Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní wábìláì Taofíìkì ọlọ́njẹ́ àṣekòǹgẹ́rẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Lónìí ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀ olóyin, gbogbo pátápátá báyìí la máa ṣe kòǹgẹ́rẹ́ ní gbogbo ọjọ́ ayé wa pátápátá. Eléyìí la fi kí n káàbọ̀ sórí ètò Ká Sálàyé tí ọjọ́ ti tòní yìí. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi, Heritage náà ni kò yí padà ẹ pẹ̀lú normal colour náà ni.
Ọláyínká Afọlábí lórúkọ tèmi. Ẹ kú déédéé wòye, káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV.
Kaftan TV Yorùbá, ibi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Gbogbo pátápátá la máa ní ayé tó rẹwà, ayé tó dùn. Ẹ jẹ́ ká sáré fi eléyìí kọ síra wa nígbẹ́rẹ́ pàkọ́. Ọ̀gbẹlẹ̀ ti dé báyìí. Ó dá mi lójú pé àwa ti pín, àwa tá wà lẹ́kọ̀ọ́, Kaftan TV Yorùbá tìpínlẹ̀ Èkó la wà. Àti ìmọ̀ tó ń pè ní harmattan ní ọyẹ́, àti ìmọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó dá mi lójú pé gbogbo àwọn tó wà ní ìlú ìsàlẹ̀, ìlú ìsàlẹ̀, ìlú òkè, wọ́n á ti mọ̀ pàápàá jùlọ tó bá wà lẹ́gbẹ̀ẹ́ òkè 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 bí Ìdànrè Bí omi, bí omi làwọn náà wà lẹ́kọ̀ọ́.
ìlú ìsàlẹ̀, ìlú òkè, wọ́n á ti máa díẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ ni. tàbí bí omi. Ibi omi eléyìí
Ibi omi eléyìí.
Àwọn tó wà láàárín igbó, wọ́n á ti máa feel ẹ̀ dáadáa, bẹ́ẹ̀
igbó, wọ́n á ti mọ̀ dáadáa. Àwọn tó wà níbi ọ̀nà tí gbà nígbà tí mo lọ ṣe NYSC mi, nígbà tán post mi Àbújá mo ti lọ ṣe. Ah, la bá ṣe Sisi Èkó, night bus, night car la kọ́kọ́ gbé lọ, àníkà tẹ̀fẹ́ mọ̀lú lọ talẹ́ la wá wọ̀.
Inú ń dùn ni.
Tí náà bá ṣe Sisi Èkó, aṣọ blouse tí mo wọ̀, jumper ni, ìdodo rẹ̀ bẹ́ẹ̀ máa rí bẹ́ẹ̀ ni. Mo bá wọ ṣòkòtò náà ló di pẹpẹpẹ. Ah, mo kàn ẹ mọ sisi bó ṣe so kí ni wọ́n rí ìmọ̀ yẹn sómórí jọ́ náà lọ. Ẹ ń gbà tá a máa kọjá Ìlọrin tí kinní ìnáwó gan mi.
Lára ò bá gbà mọ́.
Ọlọ́run bá ń gbọ́, ọpẹ́lọpẹ́ dírẹ́fà wọ́n ṣe àgbà.
Nínú bọ́ọ̀sì dẹ̀ tilẹ̀ tí wá wà.
Káà làwọn tiẹ̀ wọ̀. Ah, Nàìjíríà dà, Nàìjíríà dùn.
Nígbà yẹn.
Nàìjíríà dà, Nàìjíríà dùn.
Ọlọ́run ṣàánú wa, kó bá wa dágbà padà.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Akọrin yìí pé Nàìjíríà yìí ṣì máa dùn, ó dá mi lójú, á dùn, á dùn, ó tún máa dùn sí náà ni.
Lágbára Ọlọ́run.
Ẹ jẹ́ ká wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọyẹ́ ti bọ́ síta báyìí. Àwọn èmi làwọn ejò aláǹgbá wọ́n máa wábi tó máa san fara pamọ́ sí. Ẹ wò ó, à ń buyọ̀ sínú ṣáláńgá ò ní pé kí àǹkíní wọn wọlé.
Kí nǹkan kan máa wọ̀ bẹ̀, bẹ́ẹ̀ ni.
Àti àtúntò àkàrà pé kọ́dà kerosene sí. Èmi gan gbà tèmi náà gbọ́, èmi náà gbà lára tó kọ́kọ́ wàásù ẹ̀ fáwọn èèyàn. Ṣùgbọ́n ohun tí ó lè mú kí àwọn kinní má sùn má gbègbè wa, ìkíní, ká mú rí dájú pé agbègbè wa Ó mọ́.
Ó mọ́. Bẹ́ẹ̀ ni.
Àwọn igbó tó ṣe súkúsúkú káàkiri, ká máa ré lóòrèkóòrè.
Ká máa ró lóòrèkóòrè. Ká dẹ̀ máa gbálẹ̀.
Ká máa gbálẹ̀ ẹnu ilé,
Tá a bá gbá ìdọ̀tí síbì kan, ẹ má jẹ́ asún, ẹ jẹ́ àdá sílé ilẹ̀, ká kó nílẹ̀ kó wá gbé lákòókò.
kó wá gbé Ẹ̀yìn alákòó ní àdọ̀ wa ń bi, ṣùgbọ́n lókè lọ́hùn àwọn ibi tán ti ń bóyá ń sún ni.
Kọ́ ṣáà ṣètọ́jú ẹ̀.
Kọ́ ṣètọ́jú ẹ̀ dáadáa, torí gbogbo afẹ́fẹ́ tó ń fẹ́ náà, bóyá bá fẹ́ àti bá máa sín, ká máa fìgún wa báyìí, ká máa sín sí ni, kì í ṣe pé ẹlòmíì ò tiẹ̀ ní ṣe.
Ẹlòmíì àti ẹ̀tí gbogbo ẹ̀sẹ̀ lómi lára ni.
Afẹ́ kó báwọn tó wà lágbègbè ẹ̀. Gbogbo nǹkan bẹ́ẹ̀, jẹ́ ká máa ṣe ká ṣààbò fúnra wa àti fáwọn tí ó wà láyìíká
Ká dẹ̀ tún máa wo àyíká wa lóòrèkóòrè. Tá bá rí nǹkan kan tá a gbé síbì kan, ẹ jẹ́ ká máa gbé kúò, ká máa Ká máa yẹ̀ wò.
ká máa yẹ̀ wò. Ká má kàn sọ pé mo ti tó ó wà ńbẹ̀.
Ohun mo ti fi síbẹ̀, torí nǹkan anything Nǹkan kí nǹkan ló lè sá síbẹ̀.
Ẹ jẹ́ ká Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, àní rí wàhálà, àní rí dààmú, ọdún ayọ̀ la máa ṣe. Ẹ̀yin onímọ́tò náà kẹ̀rẹ́ wọ́n sọ pé gbogbo owó tẹ̀ pa láti January wọ November,
ẹ wá fẹ́ sáré ẹ̀ níṣẹ́jú kan.
Kò ṣeé ṣe, ẹ ní sùúrù.
Àsúrékété Kọjá ilé.
kò kọjá ilé o. Arìngbẹ̀rẹ̀ náà
Arìngbẹ̀rẹ̀ náà ń sọ̀nà. Owó tọ́lọ́run bá ti sọ pé a máa pa náà lẹ máa pa.
Àdúrà ìwà ni pé àpamọ́wọ́ owó
àtàjèrè ọjà, bẹ́ẹ̀ á wáyé fún gbogbo ọlọ́kọ̀ pátápátá.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ní mọ́tò tẹ́ ń ṣe interstate, à ń pè yín lórí ètò Ká Sálàyé. Ẹlòmíì ò mọ̀ bí tó ti fẹ́ wọ mọ́tò. Gbogbo àwọn gáràjì ọkọ̀ káàkiri, ẹ kàn sí wa, à bá yín sọ ọ́ lọ́nà tó bá yín náà wá ṣàlàyé wọ́n ṣe lè wọ mọ́tò. Ẹ má wọ mọ́tò lẹ́gbẹ̀ẹ́ títì tó ń pè ní sọ́ọ̀lẹ̀, ẹ má bá wọn wọ
Ẹ wá sọ́dọ̀ wa, ẹ wá sọ fún wa, wá bá yín sọ fún àwọn èèyàn, ibi báyìí lẹ ti rí ibùdókọ̀, báyìí lẹ ti lè rí mọ́tò tó ń lọ sí ìlú Ìgbò, ibi báyìí lẹ ti rí èyí tó ń lọ sí ilẹ̀ Haúsá o, ibi báyìí lẹ ti, aago báyìí ló ń gbéra. Ìyẹn gan save, nítorí pé ìgbà táwa bàbá yín polówó ẹ̀, táwọn èèyàn gbọ́, ọkàn wọn máa balẹ̀ pé ah, ibi tí mo ti ń lọ wọ mọ́tò yẹn, ọkàn mi balẹ̀ torí kì í ṣe bí òru. Ẹ má jẹ́ ká wọ mọ́tò sọ́lẹ̀ gẹ́gẹ́ bá Adéjọkẹ́ ṣe sọ.
Ẹjọ́ àní rárìn fẹsẹ̀ sí, àní bọ́ sọ́wọ́. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Bẹ́ẹ̀ ni, a ti ń súnmọ́ ọdún, àmọ́ bọ́sọ̀dún tuntun láyọ̀ àtàlàáfíà. 2022 là ń wò lọ́ọ̀kan yìí. Gbogbo àwọn ìjọba yẹn ti ìpínlẹ̀ àti ẹ̀gbọ́n, bóyá ìjọba ìbílẹ̀ náà ń ṣe budget, àmọ́ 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 ṣùgbọ́n àtàwọn tìpínlẹ̀ àtijọba àpapọ̀ yẹn, federal, òun láti gbọ́.
Àwọn máa ṣe. Wọ́n sì máa gbé jáde.
Nígbà gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, àwọn gómìnà náà káàkiri náà ti ṣe o. Àwọn tó ń pè wá sí tá a rò pé yẹ ká sọ, òun là ń sọ. Kì í ṣe pé yòókù náà pè wá, ṣùgbọ́n eléyìí ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní yàjóyà, pàápàá jùlọ ó láwọn nǹkan kan tá a fẹ́ forí ẹ̀ sọ lórí ètò Ká Sálàyé lónìí. Ká Ṣàlàyé la pé ìjọba àpapọ̀ ń ti ń ṣe bọ́jẹ̀tì tírílíọ̀nù, ìjọba ìpínlẹ̀ Èkó náà ti bọ́ sí tírílíọ̀nù. Ó dáa náà, ní ọjọ́ Wednesday ni gómìnà ló lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ló lọ pé ìwé tí mo fẹ́ fi ṣe, bí mo fẹ́ náwó, owó tí mo fẹ́, bá ṣe fẹ́ gbà wọlé, bá ṣe fẹ́ gbowó wọlé lélẹ̀, bá ṣe fẹ́ ná lélẹ̀, ìgbésẹ̀ tá a fẹ́ gbé ní ọdún 2022 òun lélẹ̀. Ìjọ Wednesday ni wọ́n lọ.
Ni bàbá wa Babájídé Sanwó-Olú ti ìlú Èkó ń bíbáyìí ní àná ni wọ́n gbé ìwé yìí jáde.
Ìjọ
Ìjọ Wednesday.
Ọtí tó tún sún sẹ́yìn ní bẹ́ẹ̀ ni Friday.
Ẹni ní Friday, wọ́n ti gbàgbé.
Torí mi ìwé gèlè.
Adéjọkẹ́ òṣè ó wà ń bẹ̀ lẹ́nu kò jẹ́ kí n rántí. Ní ìjọ Wednesday ni wọ́n present check budget yìí, appropriate bill fún 2022. Wọ́n ní bíìlì tí àwọn tí wọ́n ṣe one point budget tí wọ́n ṣe ₦1.388 trillion ni wọ́n gbé fún àwọn members State House of Assembly wa ní ìyẹn ní ìjẹta, tí wọ́n ṣe pé báwọn ṣe fẹ́ náà ni ọ̀nà táwọn fẹ́ gbé gbà ní wọ́n wá ní káwa náà
ká gbéyẹ̀wò lórí ètò Ká Ṣàlàyé. Ẹ tí máa ní pé n tó sọ pé ó ní nǹkan tá a fẹ́ ṣe, tá a fẹ́ fi ẹ̀ sọ, tá a máa sọ nípa ètò àfojúsùn gẹ́gẹ́ bí ilé ọ̀rọ̀ lé wa iléeṣẹ́ wa ń bí pé ká ṣe àfojúsùn ayé tó rẹwà. Ìjọba ìpínlẹ̀ Èkó, ìbá dáa káyọ̀ pé ìjọba àpapọ̀ náà gbìyànjú láti wo àwọn àwòkọ́ṣe kan ní ìjọba ìpínlẹ̀ Èkó àtàwọn ìpínlẹ̀ yòókù. Ní ọdún 2012 sí 2025, 2025, wọ́n ti nípinnu kan pé nǹkan báyìí náà ti fẹ́ gbé ṣe, àwọn agbègbè báyìí ni wọ́n máa ti mójútó. Tẹ́ ẹ̀ bá dẹ́ gbàgbé, bàtà ti bọ́ sí ìjọba àwa ara wa yìí láti 1999 ni àwọn ìgbésẹ̀ yẹn ti ń tẹ̀léra wọn lọ́lọ́kan òjọ̀kan. Lára ẹ̀ ni tá a bá wo àwọn ìdàgbàsókè nípínlẹ̀ Èkó, a lè fi wé bó ṣe ń lọ láwọn ìpínlẹ̀ yòókù àti ní ìjọba àpapọ̀. Ara ẹni kan tó ń sọ ni pé ìdí tó fi sọ báyìí ni pé wọ́n ní mega city ni, ìpínlẹ̀ Èkó jẹ́. Ó jẹ́ ìkan lára àwọn ìpínlẹ̀ tó gbajúgbajà káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé, bó ti jẹ́ pé Áfíríkà, ṣùgbọ́n kò sí ní Lagos is Lagos. Pé ìdílé ilé tó yẹ pé nítorí tí àwọn fi di pé àwọn mú àwọn nǹkan kan lọ́kùnkúndùn fáwọn èèyàn. Tẹ́ bá gbàgbé, nígbà tí ìjọba ìbẹ̀rẹ̀, wọ́n ní theme THEME ní Agenda wọn.
agenda wọn.
Tẹ́ bá dẹ̀ wọ́n bọ́ ṣe ń lọ náà nípa ti ẹ̀kọ́ ni,
Ọ̀nà.
Ọ̀nà ni,
Ilé ìwòsàn.
Ilé ìwòsàn, títì, ọkọ̀
ọkọ̀ gan àti ọkọ̀ ojú pópó àti ti ojú irin.
pẹ̀lú empowerment ojú irin, Gbogbo ẹ̀ náà ń gbé ìgbésẹ̀.
Àtọ̀pọ̀lọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́ ìkòwò.
Okòwò, ìdókòwò, àtìlẹ́yìn fáwọn
àwọn ojúlùmọ̀ ìlú, àwọn ará ìlú. Wọ́n tiẹ̀ tún wá sọ dáadáa pé pẹ̀lú pé bó ṣe jẹ́ pé coronavirus ó fa àwọn nǹkan kan sẹ́yìn ní ẹmọ coronavirus tó ṣẹlẹ̀ yẹn, pé pẹ̀lú pé bó ṣe jẹ́ pé ó fa àwọn nǹkan kan sẹ́yìn, àwọn tún sì ní ìtẹ̀síwájú ní ìlú Èkó.
Bẹ́ẹ̀ni, ní báyìí wọ́n ní pé fún ìtẹ̀síwájú theme yẹn, òun ni ti budget táwọn ṣe 30 years nísìn plan fún ìpínlẹ̀ Èkó, 30 years láti 2021 sí 2051 ló ti wà nílẹ̀ tí wọ́n máa ṣe ní tísẹ̀ntẹ̀lé. Continuity ni nta ní pé ká fi ẹnu pé ká fi sọ ìjọba ìpínlẹ̀ Èkó, bóyá torí pé ẹgbẹ́ òṣèlú mi ò tí ì wọlé láti ṣe ìjọba ní ìpínlẹ̀ Èkó ló ṣe rọrùn, a lè sọ. Ṣùgbọ́n tá a bá wo àwọn ìdàgbàsókè lọ́lọ́kan-ò-jọ̀kan tó ń lọ, ṣé ti Blue Red Rail Line tó máa gbéyàn bíi 32 million káàkiri láti gbogbo ibikíbi ní ìpínlẹ̀ Èkó.
Pẹ̀lú fọkànbalẹ̀.
A sọ pé bóyá iye èrò tó wà lẹ́kọ̀ọ́ nìkan ló máa gbé. Tó dábàá wo bóyá èrò tó wà lẹ́kọ̀ọ́ 25 twenty over 20 million ni, ṣùgbọ́n 32 yẹn sọ pé gbogbo agbègbè ẹ̀ láti Ogun State wọ́n máa rìn káàkiri wá sí ìpínlẹ̀ Èkó, ìyẹn wà ní ojúkò. Tá bá tún wo àwọn títì tí wọ́n ṣe, ìyẹn ti international airport, 10 lanes wọ́n náà ń ṣe wọ láti bẹ̀ tó in and jáde àti wọlé. Ẹ̀pẹ́ náà, Lẹ́kì Ẹ̀pẹ́ express, wọ́n mójútó yẹn náà. Tí bí airport ètò ń ṣe ní deep sea port ti Lẹ́kì, ìyẹn náà wà níbẹ̀ tí wọ́n gbé gbèsè lórí ẹ̀. Wọ́n ti wá ní àfojú pé 30 years to come, tó wá pé 30 ọdún sígbà tá a wà.
Iṣẹ́ yẹn ṣì ń lọ.
Ó ń tẹ̀sán pé gbogbo àwọn nǹkan tá à ń fojú sùn yìí, tí ò bá tiẹ̀ tí ì parí,
A ti kọjá, a ti dé ìpele láti parí.
Láti parí. Ìyẹn ni nǹkan tí a ní pé ká wò ó pé àfojúsùn tí wọ́n ń ṣe yìí, èyí tó ń ṣe láti 2012, wọ́n tẹ̀lé títí tí láti 1979, wọ́n tẹ̀lé tó ti di pé 2012, tó ti tún tẹ̀lé tí mo ti parí òdi tó 2025, ṣùgbọ́n wọ́n ti wá gbé láti 2021 wọ 2051 báyìí, 30 years, pé ó máa tẹ̀síwájú fún ìdàgbàsókè gbogbo ẹ̀rọ náà ní ìlera Èkó wà, technology fáwọn ọ̀dọ́,
àti iléèwé tó dánmọ́rán, ẹ̀kọ́ tó dánmọ́rán
fáwọn ọmọ tó yẹ kóró ọ̀nà ìṣe ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní pé bọ́jẹ̀tì àwọn 2022, ó máa fojú sun ìdàgbàsókè, ohun ìdàgbàsókè amáyédẹrùn àti ètò ẹ̀kọ́ ló máa fojú sùn jù. Kì í ṣe pé àwọn yòókù wọ́n máa jẹ́ rálẹ̀ rálẹ̀ o, nítorí gbogbo 377 wards tó wà ní ìpínlẹ̀ Èkó, kò síbi tí ọwọ́ àwọn kan Gbogbo ẹ̀ báyìí ni wọ́n tọwọ́ bọ̀, ni wọ́n ṣe lọ́lọ́kan òjọ̀kan.
Tọ́wọ́ wọn ò dé. Wọ́n tiẹ̀ ní ní 2022 yìí pé àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe tí wọn ò tí ì parí, àwọn ṣetán láti kọjú láti dojúkọ ní pé kó jẹ́ kó parí.
Wọ́n á parí ẹ̀. Wọ́n á parí Ìmíì náà dẹ̀ tún tẹ̀lé, kì í ṣe pé bóyá ń parí ẹ̀ wọ́n káwọ́rọ̀, ìmíì náà máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà wa ni pé pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run á fún wọn ní okun àtagbára àti ẹ̀mí láti ṣe nǹkan tí ó yẹ kán ṣe ní tòótọ́. Bó tilẹ̀ jẹ́ pé abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó, ẹ̀yẹn Right Honourable Mudashiru Obasa, ó ní pé policy tó máa mú kí àjẹgbádùn àjẹmọ́nú democracy kó tọ́ kó bọ́ sọ́wọ́ aráàlú, òun ni kí gómìnà Babájídé kó gbájúmọ́.
Àwọn iṣẹ́ tó ti ń ṣe, tó ń ṣe bọ̀ látẹ̀yìn àti tó ṣe kù.
Àwọn iṣẹ́ àkànṣe Gbogbo ẹ̀ náà ni policy tán fi ṣe ìlérí fáwọn aráàlú pa wọn ṣe. Ara policy àwọn aráàlú sì tún béèrè náà, ara policy náà ni wípé bẹ́ẹ̀ ṣe máa ṣe ọ̀rọ̀ àwọn onímọ́tò, ọlọ́kadà, ibi tó wù wọ́n náà ń dúró sí, àwọn onímọ́tò yẹn tó wù wọ́n náà ń gbé. Ìyẹn ló máa mú wa lọ sí ọ̀rọ̀ ti kí ló dé pẹ́ lẹ́rìn báyìí? Kí ló pẹ́ lẹ́rìn báyìí?
Ọ̀rọ̀ náà ni.
Ọ̀rọ̀ tó jáde láti ilé ìgbìmọ̀ aṣòfin tán ni pé subsidy, Nigeria to spend 6.7 trillion on fuel in 2022. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, àwọn Senate, wọ́n wá bu ẹnu àtẹ́ lu owó kan tán náà fẹ́ máa fún àwọn aráàlú.
Wọ́n ní wọ́n máa fáwọn aráàlú ní 5,000. Kì wá ń ṣe gbogbo aráàlú o.
Only
40 million Nigerians.
Mo tẹ̀ fẹ́ 40 million naira.
Àwa mélòó? Àwa mélòó ni a wà ní Nàìjíríà?
Over 2 million, 200 million.
Tó fi wá jẹ́ pé 40. Ìyẹn àkọ́kọ́. 40 yẹn tó fẹ́ fún yẹn, kí ni àwọn àmúṣẹ̀yẹ tó fi máa fún àwọn 40 yẹn?
Ohun àmúyẹ.
Àwọn àmúyẹ.
Ohun àmúyẹ.
Ohun àmúyẹ tí wọ́n fi máa fún àwọn 40 Tó máa fi tẹ̀ wọ́n lọ́wọ́.
Tó máa fi tẹ̀ wọ́n lọ́wọ́.
Ṣé a máa máa lọ tò ní? Ṣé àwọn ọlọ́jà ó kàn wọ́n, àbáwọn òṣìṣẹ́, àbí wọ́n kàn máa yọ àwọn báǹkì kankan pé òkè o, àwa ìwọ yìí o, ó dàbí pé owó kì í wọnú àkáǹtì ẹ̀ dáadáa?
Ó ẹni tí ò bá ti ní torí àti gbọ́pọ́n náà fún wọn ní owó rọ̀bùrọ̀bù náà ti fún wọn fún palliative ti COVID-19. Èmi ò rí kankan gbà.
Èmi gan ò rí o.
Nígbà tí ọ̀rọ̀ yìí jáde pẹ̀lú àwọn ọ̀rọ̀ táwọn ará bí ń sọ, àwọn nígbà tó ń ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tí wọ́n fẹ́ ṣe yìí, ọ̀rọ̀ yìí jáde lórí ọ̀rọ̀ ti subsidy tán ní ìjọba àpapọ̀ ó máa yọ owó ìrànwọ́ tí ìjọba àpapọ̀ ń ṣe fún PMS tá a pè ní bẹtiró. Wọ́n fẹ́ yọ owó ìgbọ̀wọ́ tó ń ṣe fún Tó ń fi sí, wọ́n fẹ́ yọ kúrò.
Tó ń fi sí.
Wọ́n tó bá ti di February, ní oṣù kejì ọdún 2022. Ọ̀rọ̀ yìí jáde nígbà tí Group Managing Director NNPC, ìyẹn Mele Kyari, ó ní níbi ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú World Bank ní Àbújá. Ibẹ̀ lọ̀rọ̀ yìí ti jáde. Ẹ̀rọ àti sọ́tẹ́lẹ̀ náà pé kò sí rumour nínú nǹkan míì tí wọ́n bá ń sọ. Àti ọ̀sẹ̀ tó kọjá la ti ń rí pé ó ti ń rúgbó bọ̀. Ó ti jáde, ó ti rúfin, ṣùgbọ́n nígbà tó di ọjọ́ Tuesday, ìyẹn Tuesday náà sọ jáde pé Bank event l'Abuja.
Wọ́n wá sọ jáde gangan. ní World Bank event ní Abuja.
Mínísítà fún finance ìyẹn náà ó tẹ Ahmed
Zainab.
Zainab Ahmed.
Màmá wa Zainab Ahmed.
Ìyẹn náà tì wọ́n lẹ́yìn pé tòótọ́ ni nǹkan tó fẹ́ ṣe yìí. Ìgbọ́n gbà tó wá sọ gbogbo ọ̀rọ̀ ẹ pẹ̀lú nǹkan tó fi sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tá bá ní ká ṣàlàyé bí epo ṣe ń lọ àti iye tó fẹ́ fi kún, ìdí tó ṣe fẹ́ fi kún, tá bá ní ká ṣàlàyé ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan, lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ní 162, 165 náà ń ta jálá epo.
Bẹ́ẹ̀ni, wọ́n Nítorí pé
Náà ń ta jálá epo.
Subsidy Ló ṣe jẹ́ 162, one sixty five.
Torí subsidy tó wà ń bẹ̀. Ṣùgbọ́n 65 Ṣùgbọ́n wọ́n dà pé 165, 167 lọ́pọ̀lọpọ̀ ń ta. Ẹ̀bọ́n ṣe ń ta ní Ó pọ̀ òyìn ló kárí jù.
165 tiẹ̀ kọ́ mọ̀.
Nígbà tó bá wò pé nígbà tẹ́ ń tà ní 165, tẹ́ bá gbé láti 165 lọ 340.
Wọ́n ti fi 175, 174 kún.
174 náà fi kún. Ìṣirò mi ò dán mọ́rán ni, ẹ mọ́ bínú torí ọ̀nì kan náà ti fi kún báyìí. Náà fẹ́ fi kún, wọ́n ti fi kún. Tó bá máa dínú láti February, oṣù ní oṣù kejì ọdún tó ń bọ̀.
February,
Nígbà tá a bẹ̀rẹ̀ sí í ṣí lọ́lọ́kan òjọ̀kan, wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí o, lójoojúmọ́ iye tí ó ń wọlé pé 55 million litres ni à ń lò Lójúmọ́.
Ní ojúmọ́.
Iye tó dẹ̀ wọlé ní 18.7, ó lé ní ₦18.7 billion tó tá bá tà ní 165, àbí? Ìyẹn 55 litres yẹn. Ṣùgbọ́n nígbà tó máa di April ọdún yìí, àkọsílẹ̀ tó wà, à ń lò ju 55 Million litres lọ.
billion lọ. Litres lọ.
Ṣùgbọ́n ká gbé lórí pé 55 yẹn la ṣì ń lò, ẹ jẹ́ ká mú lẹ́yọ kọ̀ọ̀kan ní ìyẹn lójú. Tó bá jẹ́ ní oṣù, ó ní iye tó jẹ́ lóṣù, á jẹ́ 561 billion litres lóṣù.
Lóṣù.
Ẹ̀ nígbà tá a bá wá sí gbogbo ẹ̀ pọ̀ Lọ́dún, owó tó wọlé ní six point, ó lé ní 6.7, ok, 6.7 32 trillion òun ló ń wọlé.
lọ́dún. Lọ́dún.
Lọ́dún ló ń wọlé. Tá a bá wá gbé pẹ̀lú current usage wa tó jẹ́ pé 55 point tí ó ti lé tó current usage wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èèyàn kọ̀ọ̀kan tó ń lo kínní lójúmọ́, èèyàn kọ̀ọ̀kan ni o, kì í ṣe pé èmi lo nine point o.
Àbí?
Tá a bá ka iye orí kọ̀ọ̀kan tó ń lò lójúmọ́, lọ́jọ́ kọ̀ọ̀kan, iye tó ń wọlé jẹ́ nine point ó lé ní 9.9.9 billion tó ń wọlé lójúmọ́.
Lọ́lọ́kan òjọ̀kan.
Tó bá jẹ́ oṣù, ó lé ní 2 billion tó ń wọlé. Ó dẹ̀ ń lọ. Tó bá fi owó ìkún, tó bá sọ di 340, wọ́n yẹn sọ lóṣooṣù lójoojúmọ́, daily consumption máa lé ní 18 billion lójúmọ́. Ní tó bá ṣìpọ̀ lóṣù, ó jẹ́ 561 billion lóṣù.
Lóṣù.
Tó wá wà available, tó wà lọ́wọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, àti tó wà tẹ́ àti tó fẹ́ gbé sí i, tá a bá máa wò ó ní ọdún tó ń bọ̀ pẹ̀lú subsidy náà fẹ́ yọ tó owó àjọ, owó ìrànlọ́wọ́ tó fẹ́ fi palliative, tó fẹ́ fi tó bá yọ subsidy, tó fẹ́ máa fún 5,000, tó fẹ́ fún àwọn 40 million, 40 million, 5,000, 40 million.
Tó fẹ́ Tó fẹ́ fi fún wa, bẹ́ẹ̀ ni.
Ẹ bá béèrè lọ́wọ́ ìjọba, ṣé tá a bá yọ owó tí subsidy tí wọ́n ń san, tá a bá yọ, tá a bá wá ṣírò 5,000 ní 40 million fáwọn 40 million èèyàn, ẹ má tètè ká ti wo ibi tí ọ̀nà tó fún owó ẹ̀ fẹ́ gbà dọ́wọ́ wọn.
tí wọ́n fẹ́ fáwọn èèyàn. Àwọn tó fẹ́ gbà.
Ṣé ó jọra wọn?
Kò jọra wọn.
Ìdílé lẹ́yìn tí Labour fi sọ pé penny wise.
Wọ́n ní kó má fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. English yẹn ò lè yá Dáadáa.
Ó ti pọ̀ jù, kò lè yá.
Kó má fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀, ẹ má fi iná yín pe tọ́rọ́ fún wa. Tí a bá wo iye tí ó ń wọlé gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe ṣàlàyé, tá a bá ń wò ó síra wọn, a rí pé kinní yìí ó jura wọn lọ, kò tiẹ̀ bára wọn mu rárá.
Ó jura wọn lọ. Bẹ́ẹ̀ni. Bóyá di eléyìí ni Labour náà wá fi sọ pé ìyẹn adarí àwọn Àyùbá wá bà ó ní ẹ wá ń bí, ẹ má gbé wa mọ́ra.
Láéláé.
Ẹ tẹ̀ má gbé wa.
Àwa àfẹ́.
Lórí ọ̀rọ̀ pé subsidy or no subsidy, àwa ọmọ Nàìjíríà pẹ̀lú ìjọba tí àwa Labour tá a ṣe ojú yín wípé a ti kó dànù, kì í tiẹ̀ sọ̀rọ̀ tó yẹ ká máa sọ lọ́wọ́lọ́wọ́ táwọn kò jọ kò jọra wọn kò gbára wọn.
Wọ́n tiẹ̀ ti sọ pé wọ́n ní yẹ̀yẹ́ lásán lọ̀rọ̀ tó sọ.
Wọ́n ní ọlọ́rọ̀ àwàdà náà ṣe. Wọ́n ní ìjọba, wọ́n ní àwọn aṣojú ìjọba tó ń bá àwọn World Bank sọ̀rọ̀, wọ́n ní fèrè tí World Bank, IMF tó fún sínú wọn, òun náà fún síta Wípé kò sí àyè láti fi ìnira bá ẹnikẹ́ni, pé tí ìjọba tó bá jójó tàdírẹ́gẹ pẹ̀lú àwọn tán bá dúnàádúrà tán, tán kán wá padà wá bá àwọn ọ̀rọ̀ tá a sọ Tá a sọ sẹ́yìn, ká wá padà sórí ẹ pé ẹ fẹ́ fowó sí yẹn, ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́, ẹ kó kọlà.
Tó fún síta, làwọn náà fún, bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn láíláí. Àwọn tí ìjọ wa sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá gbìyànjú ẹ̀, á gbé pẹrẹgì kaná láàrin àwa. Ẹ̀yin aráàlú, ẹ fọkàn balẹ̀. Ẹ̀yin tí ẹ̀yin tó wá ń wò ṣe bóyá sọ pé wọ́n fẹ́ fi owó lé ní ọdún tó ń bọ̀ yìí sìn, ẹ rí i pé àwọn kan ti lọ máa rà, wọ́n máa rà pamọ́. Ẹ ṣọ́ra yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣọ́ra yín o. February náà yìí ń sọ o, oṣù kọkànlá la wà yìí.
Oṣù kọkànlá la wà yìí o.
Oṣù kejìlá náà sọ o, àwọn tí wọ́n máa rà pamọ́. Mo tẹ̀lé èèyàn kan sọ kọ́nà fọ̀rọ̀ kẹ́ bàbá òun nílé epo, ọlọ́ọ̀bá ń gbọ́ ilé epo ẹ̀ lè mọ̀ pọ́n tẹ epo bẹ́ẹ̀ kàn kókó lé epo ni. Ó máa stọ́ epo ni. Bàbá yìí ti jáde láyé báyìí. Ó máa dúró epo jọ síbẹ̀ ni. Ó máa dúró dìgbà tépo bá wọ́n ni.
Dìgbà tó bá wọ́n.
Tépo bá dẹ̀ tí wọ́n báyìí, tó bá dẹ̀ pé po wọ́n tó yẹ pé ń lọ bó ṣe ń lọ ní fẹ́rẹ́ jókì tó rà ń lọ, á kàn máa tepo díẹ̀ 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 díẹ̀.
A máa tà, a máa tì í, a
Ibo la fẹ́ bá yàrá já?
Kí wá láǹfààní pé ó ń ṣe business?
Pẹ̀lú gbogbo yẹn wá ṣe gbó kínní tó àwọn náà dà láyé tòní yìí, àwọn labours tí àwọn labours aṣojú wọn wá
Àwọn tiẹ̀ Wọ́n ní 5,000 tí wọ́n fẹ́ fún àwọn aráàlú yìí, wọ́n ní ẹ̀fẹ̀ lásán ni.
Ayé bá wa bà. Ẹ̀fẹ̀ ni o.
Ẹ̀yin aráàlú, ẹ má fọkàn sí i, ẹ tiẹ̀ má fọ, ẹ ṣàfọkàn yín balẹ̀ pé kò sí nǹkan tó jọ ipò máa fowó kún
owó epo kí tẹ̀sí lọ́wọ́ tá a wà yìí. Ẹ lára àwọn nǹkan tí mo fẹ́ sọ pé ọ̀rọ̀ wọn fẹ́ máa takora wọn náà ní ti nígbà inú ọ̀sẹ̀ yìí náà ni ààrẹ wa Muhammadu Buhari ó sọ pé ọ̀rọ̀ afẹ́fẹ́ ìdáná tó wọ́n wípé ó máa wálẹ̀, wọ́n máa mójútó. Bàbá ẹ kàn má fẹnu sọ, Ẹgbẹ́ síṣe ẹmu sójú ṣe.
Ẹ bá wa fi sí ṣe.
Nítorí pé wọ́n sọ pé afẹ́fẹ́ ìdáná máa lọlẹ̀, wọ́n ti sọ pé afẹ́fẹ́ ìdáná máa lọlẹ̀, àtúngbọ́ pé PMS fẹ́ lọ òkè. Bàbá ní bàbá gbogbo ẹ̀ ní kẹ́ ẹ mójútó, torí gbogbo nǹkan ló ń wọ́n, gbogbo nǹkan pátápátá báyìí ló Mo kàn ń rò pé ṣé tí n bá mú 20,000 dání lọ sọ́jà, kí ni mo fẹ́ rà wálé?
Kò tí ì sí nǹkan náà. Ẹ ra nǹkan sínú polybag kékeré.
Ai, kọ́lọ̀ ń ṣàánú wa, nítorí pé nǹkan tí a fẹ́ jẹ, n ta fẹ́ wọ̀ sọ káàtì mú taṣọ kúrò.
Kékeré ni taṣọ.
Aláṣọ là ń wọ̀ wòran aṣọ.
jíjẹ Jíjẹ, mímu ló ṣe kókó jù.
Ní jíjẹ, ní mímu Ẹlòmíì báyìí tó bá gbé rẹ, ẹlòmíì ò lè se ẹ̀wà mọ́ nínú ilé.
Àtọ̀ mo ní èèyàn kan tó ní tóun bá ti fẹ́ sí ẹ̀wà, kó pọ́ọ̀tù lòun máa lò.
Ẹ coal náà bá ní ká má lo coal, mígì náà làbí ṣe coal.
Ó ní torí tóun bá ní kóun lo afẹ́fẹ́ ìdáná, Ó ní ó ti wọ́n jù débi tóun máa wá máa wéèsì.
1 hour.
Ó ní nǹkan tóun kàn máa fẹ́ fi ṣe ni wípé kóun ṣáà fi warm nǹkan.
Kọ́lọ́ ń ṣàánú wa.
Àti jẹun gan wá fẹ́ nira, Ọlọ́run má jò nira fún wa lágbára Elédùmarè.
Ẹ ń gbà tá a jẹ máa sọ́nà tó ń sọ pé àwọn fi ẹ jọ ẹ má fi ẹ wò àwa gan sọ, ẹ má fi 4-5 thousand ẹ fẹ́ kó ó ní owó gbọ́ owó ìrànlọ́wọ́ fowó mọ́tò 5,000.
Ìjọ mélòó ló fẹ́ Kò lè lò lọ́sẹ̀ kan.
Ló fẹ́ fi lò? Ọ̀sẹ̀ kan kí ni?
Nílùú tá a wà yìí.
Lẹ́kọ̀ọ́ ìpapà kò lè lo 5,000.
Àtọ̀.
Ọjọ́ 2, ọjọ́ 3, ó ti tán.
Tó bá dẹ̀ jọ lọ́jà náà ni.
Nítorí máa dé bus stop ó 5,000 ní pòwó oúnjẹ, wọ́n ní máa fi ṣèrànlọ́wọ́ fowó mọ́tò.
Òun náà tó bá jẹ́ lọ́jà tó fẹ́ lọ ra ok fáwọn òṣìṣẹ́.
Fáwọn òṣìṣẹ́. Àmọ́ bó máa kàn wọ́n lọ́jọ́ máa kàn wá ní sójà kan wá ní tó bá dé ọjà tó bá nà pé kò sí nǹkan tó fẹ́ fi rà. Ṣẹ́rí 5,000 nípínlẹ̀ Èkó yìí, tó bá ti dé bọ́sà, àwọn agbèrò ló ń sọ iye tó ní mọ́tò máa gbé, mọ́tò máa gbé.
Ọlọ́run.
Ìtorí iye tó bá gbé, ó máa gbowó lọ́wọ́ lọ́wọ́ ẹ̀.
Lọ́ máa gbà,
Iye tí wọ́n fi ń já owó mọ́tò, wọ́n á já owó security wà ń bẹ̀, tó fi ń já ìwé mọ́tò wà ń bẹ̀, àwọn NRC náà ti fowó kówó tó fi ń já ìwé mọ́tò, ìwé tó máa fi kérò gbogbo ẹ̀ báyìí.
Owó owó environmental. Kí ló dé?
5,000 yẹn kò sí ìjọ kan ló máa ná lẹ́kọ̀ọ́ yìí, kó tẹ̀ máa kọ́lọ́ba máa bá a ṣe kó máa gbé ní Abúlé Ẹ̀gbá, ní Victoria Island.
kó máa wá ṣiṣẹ́ Ìkòyí.
Ọlọ́run ti bá a ṣe. In fact, ọjọ́ yẹn ló máa ná gbogbo ẹ̀ tán, kò sí nǹkan kan nítorí fàyàn tó pé àwọn òṣìṣẹ́ ìjọba, tẹ́ bá ti gbé nǹkan dádọ̀ wọn, àmọ́ expect kankan fi nǹkan tẹ́ǹdì nígbà tó yẹ pé ìjọba gan ẹ̀ ìṣojúṣe yìí tó yẹ kẹ́ ṣe. Ẹlẹ́dàá máa fi lọ sí ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ gidigidi, kì í ṣe nǹkan tó rẹwà láàárín àwọn iléèwé méjì. Ah, bàbá ìyá mi.
Ẹ̀gbá Comprehensive High School àti Aṣérò High School ni wọ́n fìjà pẹ̀tà, ní àwọn ọlọ́pàá yẹn bá fi sọ pé káwọn yọjú síbẹ̀, wọ́n fọ́ DPO.
Wọ́n fọ́ngi lórí.
DPO Ọbántòkò.
Ọbántòkò.
Police post, wọ́n fọ́ bàbá yìí lórí pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà wọn, ṣùgbọ́n ti DPO yẹn ni ó pọ̀ jù nínú wọn. Wọ́n ní àwọn ọmọléèwé yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà, wọ́n dí ọ̀nà, wọn ò fẹ́ kí àwọn èèyàn lọ, wọn jẹ́ káwọn èèyàn, wọ́n wá ń ju òkò àti oríṣiríṣi ohun aburú, wọ́n ń jù ú síra wọn. Nínú jújù síra wọn yìí ni
DSP Alimeke Ignatius.
DPO Ọbántòkò police post, inú ikọ́ máa ju òkò bára wọn yìí ló gbé gba SP yìí.
Wọ́n máa ju òkò wọn. Wọ́n dẹ̀ ọ̀hún wá dáwọ́ dúró.
Wọn ò dáwọ́ dúró.
Wọ́n jù ú lọ ni.
Àwọn èèyàn, àwọn ìjọba, àwọn èèyàn tí wàá ń béèrè, wọ́n kó wọn lóòótọ́, ṣùgbọ́n wọ́n ń sọ fún wa wípé àwọn ò lè dá wọn, àwọn ò lè tì wọ́n mọ́lé torí pé wọ́n sì kéré. Nǹkan kan táwọn kàn lè ṣe fún wọn ni wípé àwọn máa bá wọn sọ̀rọ̀, àwọn á bá wọn sọ̀rọ̀, wọ́n á dẹ̀ fi wọ́n lẹ̀ kí wọ́n máa lọ. Ṣùgbọ́n wọ́n sì ń pe bàbá wa, ṣé minister, commissioner
Commissioner for Education, Science and Technology, wọ́n gbé.
Wọn ò tí ì gbé.
Wọn ò tí ì lè gbé.
Bẹ́ẹ̀, wọn ò tí ì gbé.
Wọ́n yìí busy.
Ṣùgbọ́n gbogbo eléyìí, DSP Abímbọ́lá Oyèyẹmí, wọ́n ti confirm ẹ̀ pé àwọn ti lọ síbẹ̀, wọ́n ṣe èèyàn léṣe lóòótọ́, àwọn dẹ̀ ti kó àwọn ọmọ yẹn.
Commissioner wa, Professor Àbáyọ̀mí Arígbábù, tó lè ṣeé ṣe ká pè yín, a lè má lè pè yín lórí ètò ńsìn torí a ti pè pèpè náà, fóònù Ó yẹ ká pè yín.
tí gbé.
Àwa ní a máa fẹ́ láti gbóhùn yín. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè wá sí ọ̀dọ̀ wa ń bí, a gbìyànjú láti a pè yín láti mọ ibi tí ọ̀rọ̀ tó dà mọ nǹkan tó dé tó fà á tí iléèwé ìjọba méjì tó di pé wọ́n ń jugi lura wọn, ọmọ iléèwé ń bára wọn jà.
Wọ́n bára wọn jà.
Àmọ́ nǹkan tó fà á, irú àwọn nǹkan ìgbésẹ̀ tí ó yẹ ká gbé kírú ẹ̀ má bàa wáyé mọ́. Gẹ́gẹ́ bí professor ní, ó dá mi lójú pé ẹ ní ìmọ̀ tó pọ̀ lórí àwọn irú nǹkan báyìí. Ẹ mọ bá ṣe bá àwọn ọmọ sọ̀rọ̀ kí wọ́n tó fi ń jẹ commissioner fún of education. Wọ́n máa ní nǹkan tí wọ́n rí.
Wọ́n mọ̀ pé lóye yẹn láti bá wa tukọ̀ ibẹ̀ yẹn, láti bá wa pẹ̀tù sí wọn nínú, torí pé Cherry School, Ẹ̀gbá Comprehensive High School yìí àti Aṣérò
Wọ́n mọ̀ pé lóye yẹn Àti High School.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa ń ja irú àwọn ìjà báyìí.
Nǹkan tó fà á gangan àmọ́.
Kán bá wa dá sí, kán wo nǹkan, kán wo ìpìlẹ̀ kí ló ń fa ìjà wọn ní gbogbo ìgbà.
Àwọn adarí ọ̀la nìyẹn o, leaders of tomorrow. Ẹ jọ̀ọ́, nítorí ẹ bá dá sí i. Nígbà tí àwọn Police Committee Relation Command Relation Committee ti ìyẹn tí alága wọn ní ìpínlẹ̀ Ògùn tó jẹ́ Samson Popoola, ó sọ̀rọ̀ láti ẹnu olùgbọ̀wọ́ ẹ̀, alámúgbálẹ́gbẹ̀ẹ́ nípa ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Babátúndé Ọ̀dẹ́yẹmí. Ó ní pé tòótọ́ nǹkan táwọn ọmọ yìí ṣe ó burú jáì. Tó bá yẹ pé nǹkan tó burú jáì ni, èmi ò gbé lábẹ́òkúta, ṣùgbọ́n mo máa ń rìn, mo máa ń lọ Abẹ́òkúta dáadáa.
Dáadáa.
Ẹ̀gbá sanmi lẹ́ ń wò yìí, mo lè jọ́ mẹ́ mi ò gbé níbẹ̀, ṣùgbọ́n Ẹ̀gbá Abẹ́òkúta àbúrò, ṣùgbọ́n a máa ń lọ lóòrèkóòrè ni.
Torí ẹ̀ lọ̀rọ̀ wa.
Bẹ́ẹ̀ ni ló ṣe ká wa lára pé ẹ bá wá nǹkan ṣe sí i. Wọ́n ní kó nǹkan ẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, àwọn bá ń tòkò ẹgbẹ́ ẹjọ́ agbègbè yẹn, òun náà ló lọ sí Kẹ̀mta tó máa gbà lọ sí Ìbàdàn, máa fẹ́ lọ sí Ìbàdàn.
Ó tiẹ̀ wá jọ mí lójú bẹ́ẹ̀ ni pé ibẹ̀ náà tún jìnnà sí Eléwé Ẹran.
Jẹ̀wọ̀n ẹ wọn lè wá ní kí léwé ẹran máa bọ̀ ńbẹ̀.
Ẹ pé kán àwọn àgbààgbà, irú professor wa ń sìn, wọ́n lè pe àwọn
àgbààgbà, pàápàá jùlọ baálẹ̀, àwọn ọba tó wà ní agbègbè ẹ, kó pè wọ́n pé kí ló fà á àwọn ọmọ yìí. Ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká wo nǹkan kan.
Kí ló ń fa ìjà wọn ní gbogbo
Gbogbo ìgbà, kí ló fà á? Kì í ṣe pé bóyá káyọ̀ pé lèwe aládàáni sìn àbá ní bóyá ẹni tó délé ilé àti ẹni tó délé ilé wọ́n jowú ara wọn pé ìjọba lónìí. Kì í dẹ̀ ṣe pé bóyá ń sanwó iléèwé ń bẹ̀.
Tipẹ́tipẹ́, kí ló wá dé tó ilé táàmù máa jà ó kéré jù ẹ̀ẹ̀mejì?
Wọ́n máa jà lẹ́ẹ̀mejì. Nígbà tí ìjà yìí ti wá ń wáyé, kí náà ti wá ṣe lórí ẹ̀?
Kó ta fẹ́ kó bá wa dá sí.
Kí ló ń fà á gan? Kí ló mú ìjà yẹn wá?
Ẹ bá wa wò ó, kí ló rí lè fa ìjà yìí gangan?
Ó dáa náà. Àwọn ọ̀rọ̀ pé youth of today are leaders of tomorrow. Tẹ́yìn náà bá parí secondary school tó ń sìn, ẹ máa sọ pé ẹ fẹ́ di kíni, ẹ fẹ́ lọ. Òfin orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ sọ yìí pé ìwọ tó o bá jẹ́ school cert holder, o lè jẹ́ managing director, àbí? Ṣùgbọ́n o lẹ́tọ̀ọ́ láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, school cert holder. Lọ́tọ́ bá parí school cert ń sìn, wọ́n náà lè sọ pé, ah, o fẹ́ díje, o fẹ́ gbé àpótí ìbò, o fẹ́ di councillor, o fẹ́ di kí náà yẹn pè náà, o fẹ́ lọ lẹ́gbẹ̀ẹ́ aṣòfin, o fẹ́ di local government chairman, àbò fẹ́ di gómìnà. School cert holder lẹ́yìn tí bẹ̀rẹ̀ láti kékeré, ẹ ti ń jùgò, ẹ ti ń ju ọ̀bẹ débi pé ẹ tó wá pa ìkan lára àwọn agbófinró lára. N tà ń sọ ni pé àwọn ọlọ́pàá, wọn gbìyànjú tó tọ́, wọ́n máa ń ṣiṣẹ́ níbi tó yẹ kí iṣẹ́ tí wọ́n bá ní àǹfààní láti ṣiṣẹ́. Àyè tó ń ṣe sẹ́yìn lọ́wọ́ pọ́pọ̀ míì ni wọ́n máa lè ṣe, wọ́n máa yìnbọn sáàrin wọn, wọ́n ló ṣèṣì ni, wọ́n tún máa dá wọn lẹ́bi. Ẹni tí wọ́n ṣe léṣe tán, fọ́ngi lórí, tẹ́jẹ̀ bò yìí, tán fọ́ngi lórí ọjọ́ kan, wọ́n ṣe ọ̀nà pẹ́ẹ́tì. Ẹ jẹ́ ká lè agbára tó bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ a ní pé ká fi àwọn kọ̀ọ̀kan tó wà létí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tá a sọ gbẹ̀yìn nínú abala tá a lò kọjá, wípé ìgbésẹ̀ kígbésẹ̀ tí ìjọba bá fẹ́ gbé, ẹ jẹ́ kí wọ́n rí dájú pé gbogbo àwọn òbí àtàlágbàtọ́ àwọn ọmọ tí ó wà ní àwọn iléèwé, wọ́n wà lójú, ẹ pè wọ́n sí àkíyèsí, kọ́ dẹ̀ wà ní ìjókòó pẹ̀lú wọn. Ẹ lè sọ pé ẹ má sọ pé ọ̀rọ̀ tá à ń sọ ọ̀rọ̀ ọmọdé ni, ó lè jọ̀rọ̀ ọmọdé, ṣùgbọ́n àgbà míì á ní aṣọ afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Kì í jẹ́ ká pàgbà ní
Kì í jẹ́ ká pàgbàlagbà ní wèrè. Ẹ lè ní pé tá a sọ pé kí ni tí wọ́n ń bẹ̀, ó kàn wá ìtorí àwọn ọmọ yìí náà máa ṣe adarí lọ́la. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé apẹ̀tù sí iléèwé kìíní àti kejì Àwọn ọmọléèwé náà pẹ̀tù sí wọn náà, àwọn olùkọ́ wọn, wọn ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe. Lórí ètò Ká Sálàyé, àgàn ṣetán láti wá bá yín sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ ká bá yín sọ̀rọ̀. Ìyẹn náà pè ní ìmọ̀ràn, counseling fáwọn ọmọ. Àṣetán láti wá bá wọn sọ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó wà níléèwé gan kò mọ nǹkan tó fẹ́ ṣe, ó kàn lọ léèwé ni. Wọ́n tá a fẹ́ sọ ni pé you and your career, ìwọ àti iṣẹ́ tí o yàn láàyò àbí tó fẹ́ yàn láàyò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tẹ́ bá béèrè lọ́wọ́ wọn pé kí ló fẹ́ dà lọ́la. Mo ní àǹfààní, Ọláyínká, mo láǹfààní láti lọ ṣe atọ́kùn
ètò kan.
Ètò kan tó ní ṣe pẹ̀lú àwọn teens, teenagers. Àwọn ọ̀dọ́ nǹkan tó ìkéré náà, bí ọmọ 10 years náà ṣe wà ń bẹ̀, wọ́n majorly teenagers ni wọ́n organize ẹ̀ fún.
Ọ̀dọ́.
Lẹ́yìn pàápàá jùlọ nílé ilé ẹ̀kọ́ tí mo ṣe, secondary school tí mo ti ṣe tán lẹ́kọ̀ọ́, àwa old student ibẹ̀, a máa ń lọ lóòrèkóòrè láti lọ ṣe báwọn ọmọ ẹ sọ̀rọ̀.
Báwọn yẹn
Mi mọ̀ bóyá wọ́n wáyé láwọn ilé ẹ̀kọ́ mìíràn. Má tiẹ̀ gbìyànjú láti gbé ìkan lára àwọn president hostel association wa. Èyí tọ́wọ́ mi bá tètè, mo mọ̀ pé mo lè rí ti iléèwé mi mú, mo lè kí lọ́rùn báyìí kí n mú wá. Lọ́ọ̀yà ni, agbẹjọ́rò gidi ni lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ni. Mo lè kí lọ́wọ́ nígbàkigbà kí n mú wá sórí ìjókòó, kó wá sọ pé ojúṣe yín. Nígbà tí mo béèrè lára àgbẹ̀yàn pé atọ́kùn mo lọ ṣe MC fún nǹkan tó ń ṣe, kí n kàn ní kí n béèrè pé wá kí ni wá kàn gbọ́n, mo fẹ́ yàn bí mélòó kan láàrin yín o.
Kí ni mo fẹ́ ṣe lọ́jọ́
Mo bá tú mo bá yọ kinní kan pé owó nì ó wà ní envelope mi ì yọ jáde, owó ló wà ní envelope yìí. Ní tilẹ̀ ń tọ́ lọ́n kí n sọ yìí tó wà ní envelope, ₦1,000 ni, ṣùgbọ́n mo wá ní pé check ló wà ń bẹ̀. Check yẹn, mo ní owó yìí, téèyàn bá gbà, tí ò bá ń ṣe oníṣekúṣe, tí ò bá fi kọ́lé, ó lè ṣeé ṣe kó fi ra lé. Ṣé àwọn pé ẹ mọ iye tó máa wà lọ́kàn wọn.
tó máa wà lọ́kàn wọn.
Mo níbi ibi tí mo ṣe ìtọ́kùn yẹn ni wọ́n ní èèyàn márùn kó bọ́ síta, mo fẹ́ béèrè ìbéèrè, ẹni tó bá gba tó bá gba ìbéèrè mi, òun ni máa fún ní check tó wà nù àpòwé.
owó
Àwọn tó ń rọ́ wá síta, wọ́n fẹ́ tì mí ṣubú. Wọn èèyàn márùn péré mo fẹ́. Ó yá, láàrin ara yín, ẹ forí korí, ẹ forí korí pé ó dẹ̀ wọ́ ṣe báyìí, ṣe báyìí. Kò sẹ́ni tó forí korí náà wọn.
Oníkálukú fẹ́ ṣe tiẹ̀.
Mo bá ní ó dáa náà, ìbéèrè yọ̀kan mo fẹ́ béèrè. Ẹni tó bá gba ìbéèrè yẹn, owó yẹn kúfẹ̀ kan dúró, òun ló ní check tó wà ní envelope. Kí ni iṣẹ́ tó yàn láì, kí ni bó ṣe wà, kí ni nǹkan tó fẹ́ ṣe lọ́la?
Ló bá di páfẹ́.
Pàfẹ́ kẹ́ni, pàfẹ́ kẹ́ni. Kò sẹ́ni tó sọ pé òun fẹ́ di tíṣà.
Ee.
Kò sí, kò sẹ́ni tó sọ pé òun fẹ́ di dókítọ̀. Ẹ̀ sọ pé òun fẹ́ di dókítọ̀, wọ́n bá ní hèé, wọ́n bá ní ṣe yẹ̀yẹ́. Hèé. Mo ní kí ni ìtumọ̀ hèé? Wọ́n bá ní hospital olówó Nàìjíríà lọ́jọ́.
Àwọn
ọmọ kéékèèké ìkọ́ ní òun fẹ́ di lọ́ọ̀yà. Ìyẹn gan ló dà, ìyẹn gan ló dà. Kí ló tó fẹ́ jẹ́ tó fẹ́ lọ rí di law? Màá lọ sí House of Assembly ni. Wọ́n ti túbọ̀ sí pé gbogbo tó bá ti ṣe law, House of Assembly Wọ́n ní rárá, kì í ṣe pé ó lè dárúkọ èèyàn mẹ́ta Lọ́ọ̀yà ni wọ́n.
Ibẹ̀ ló sì lọ rojọ́ ẹ̀. tó jẹ́ lawyers.
Ẹ kíní báyìí ni, kíní kan báyìí ni. Kò wá sí tó wá dùn bẹ́ẹ̀ ni pé kò sẹ́ni tó sọ pé òun fẹ́ di tíṣà, àbí òun fẹ́ jẹ́ ọ̀tọ̀ òwe kan, àbí òun fẹ́ olórin wà nù wọn, mo fẹ́ ṣe bí lágbájá. Ìkan bá ní mo fẹ́, èmi náà fẹ́ jẹ́ bàbá sàlẹ̀, bàbá sàlẹ̀ kí mi fẹ́ máa dárúkọ jẹ́ni tó sọ tí bá sọ mí lórí afẹ́fẹ́ bí mo ṣe bá yẹ wà.
Àwọn èèyàn máa wò pé kí ló ṣẹlẹ̀ ni.
Nǹkan kò sí iṣẹ́ tí wọ́n mú jù, tí wọ́n mú jù. Lọ́ọ̀yà tó sọ pé wọ́n fẹ́ di wọ́n fẹ́ ṣe lọ́wọ́ pọ̀, ṣùgbọ́n mo fẹ́ ṣe òṣèlú, gbogbo, almost all of them ni.
Náà ti mọ̀ pé bẹ́ẹ̀ lówó pọ̀ sí.
Mo fẹ́ ṣòṣèlú ni. Ah, mo fẹ́ òṣèlú ni mo fẹ́ ṣe lọ́la o. Ah, mo fẹ́ local government chairman. Ah, mo fẹ́ di kinní kan. Kò sí, kò sọ pé mo fẹ́ ṣe alága àjókòó, kò sí. Mo fẹ́ ṣe ẹjọ́, kò sẹ́ni tó pé mo fẹ́ ṣe ọlọ́pàá, kò sẹ́ni tó pé mo fẹ́ ṣe sójà. Irọ́ o, pé mo fẹ́ di sójà lọ́la. Òṣèlú ni wọ́n fẹ́ ṣe.
Iṣẹ́ tó yàn nìyẹn.
Tọ́yàn.
Gẹ́gẹ́ bí
Kí ni ògbòye wọn tó fi ránṣẹ́ yẹn? Ẹ kà kọ́ bẹ́ẹ̀, kí ni kọ́ kí ló lè rò pọ̀ mi?
Ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tí a bá ní ká bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, àmọ́ ìwòye ọmọ oníkálukú.
Òun náà là ń sọ.
Ṣùgbọ́n Èyí tó ṣe kókó lọ́kàn wọn ni owó.
Owó ni, owó ni.
Tá bá wá ń sọ pé ìwọ àti iṣẹ́ tó yàn láàyò tàbí ìwọ àti iṣẹ́ tó fẹ́ yàn láàyò, ká kọ́kọ́ gbówó sẹ́gbẹ̀ẹ́ kan, torí tí a bá yan iṣẹ́ kan láàyò, tí n bá mo yan iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láàyò, sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, mo gbé owó sẹ́gbẹ̀ẹ́ kan, against all odds, mo fẹ́ dé ibi iṣẹ́ yẹn káwọn èèyàn mọ̀ pé, ah, mò ń ṣiṣẹ́, mò ń sọ̀rọ̀.
Láàyò.
Ṣùgbọ́n pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n yan sọ̀rọ̀sọ̀rọ̀ láàyò torí owó.
Àti torí òkìkí.
Àti torí òkìkí tó wà ń bẹ̀. Ìjọ tí ó bá ti di pé wọ́n wá lákọ̀ọ́kọ́, wọ́n lọ ibẹ̀ lẹ́ẹ̀kejì, owó yẹn ò yọ bí wọ́n ṣe lérò. Ẹlòmíì ti bìlí pé, ah, bí mo ṣe yanṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láàyò, ah, láàárín oṣù 2 máa gun mọ́tò. Tó bá wá di pé láàárín oṣù 3 kò rí mọ́tò gùn,
Owó recharge card gan, agbára káká ló fi ń rí.
A wá bẹ̀rẹ̀ sí ní wá àwáwí. A máa sọ fún yín lẹ́ni pé, ah, ó lè ní òun lọ́bì kan, ọkọ̀ ẹ̀ tí ń yọ kúò. Ṣùgbọ́n tó bá yàn án láàyò pé, ah, iṣẹ́ yìí ó ń wù mí ni, iṣẹ́ yìí ni mo fẹ́ ṣe, kówó má sí bẹ́ẹ̀, àfẹsẹ̀ rìn. Ṣẹ̀wárí nínú bó ṣe yàn án láàyò yẹn lówó máa dé. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ń fẹsẹ̀ rìn, ẹ jẹ́ ń fún yín lẹ́gbàmpù kan. Ní iléeṣẹ́ rédíò kan ni, òṣìṣẹ́ yẹn yan iṣẹ́ yẹn láàyò, ó máa ń fi ẹsẹ̀ rìn láti ilé ẹ̀. Wọ́n ká wo ilé yẹn bíi ibi Ṣàngó sí Agége ni. Ó dẹ̀ máa fi ẹsẹ̀ rìn. Ó lè wọ mọ́tò ₦50, kó tún bọ́lẹ̀, kó tún fẹsẹ̀ rìn, kó má bàa rẹ̀ jù. Ọ̀gá ilé iṣẹ́ yẹn ti máa ń rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, á wa mọ́tò kọjá lẹ́gbẹ̀ẹ́.
Kò ní gbé.
Kò dẹ̀ fojú kan Ọ̀gá yẹn rí, kò mọ ọ̀gá ilé iṣẹ́.
ọ̀gá yẹn.
Ó kàn mọ̀ pé òun ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn ni. Ẹni báyìí yàtọ̀ sípò rí nínú fọ́tò, ẹni yẹn ò kí ń ráyè. Ṣùgbọ́n yẹn mọ̀ dáadáa pé ẹni tó ń ṣe program, mo like ẹ̀, ó máa ń pa mí lẹ́rìn. Ìyẹn ti mọ̀ dáadáa. Ìyẹn ti rí bí ju ẹ̀mẹ́wàá lọ pé ẹni yìí máa ń fẹsẹ̀ rìn ni. Ó wá ní láti pè níjọ́ kan pé, kí ló dé tó máa ń fẹsẹ̀ rìn? Bí ìlówó mọ́tò ni. Ó lówó mọ́tò, òun dẹ̀ ní mọ́tò bíi 10 nínú ọgbà òun.
Ẹyọ kan ló dẹ̀ ń gbé jáde.
Ẹyọ kan
kò lè gbé méjì lérí ara kó máa wà bọ̀.
Ó ní kíyàwó nǹkan fẹ́ gbé, káwọn ọmọ nǹkan fẹ́ gbé, wọn ò lè gbé gbogbo ẹ̀ tán. Wá wò pé ètò kéré jù bẹ́ẹ̀ jẹ́ ń fún ẹ.
Ah, owó epo ńkọ́?
Ó tún fún lówó sí ẹ understand. Ó tún fún ní ilé ní inú ọgbà. Kí là ń sọ ni wípé ó yàn án láàyò ní owó ṣe wọlé o. Ó yàn án lá ìgbà tó fi sí inú ọgbà, bóyá ilé kejì sínú ọgbà yẹn tó fi síbẹ̀, ó ní láti fún ní ipò pé máa òun ni kó máa darí Ilé iṣẹ́ yẹn, pé ẹni tó lè máa fi ẹsẹ̀ rìn wá látòdìdí bẹ̀yẹn, kì í dẹ́ iṣẹ́ kan, kì í ṣe méjì lòun rí.
ilé iṣẹ́ yẹn.
Now, ìgbà tó yàn án láàyò, tó mú lókùnkúndùn, iṣẹ́ téèyàn bá yàn láàyò, wàá mú lókùnkúndùn. Mo ní comedian kan, àjọsọ níjọ́ yẹn ni, ọmọ ẹ̀ ṣe àìsí, ó gbé e sí mọ́tò, ó dẹ̀ lọ ṣe iṣẹ́, torí pé ó ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń dúró de òun, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń retí òun. Tó bá ti torí nǹkan tó ṣẹlẹ̀ sóhun yẹn kó wá kárí wọnú, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa lose níjọ́ yẹn. But torí pé nǹkan tó yàn láàyò, ó ti wò pé, ah, ìpalára tòun kọ́ ló ṣe kókó, kóun ò fẹ́ pa àwọn ará àta lára, ó wá lọ ṣe eré yẹn, ó pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́rìn-ín.
Bẹ́ẹ̀ pẹ̀rẹ́ tí ẹ wà lábẹ́.
Tí ẹ dẹ̀ wà nígbà tó wá parí, nígbà tó wá parí, tó parí nǹkan tó fẹ́ ṣe, ó ṣẹ̀ wá, bóyá ó sunkún ni, bóyá ó ṣàṣẹ̀ wá ṣe èyí tó fẹ́ ṣe. Ìyẹn ni pé èèyàn yàn án láàyò. Tó bá ti yan iṣẹ́ láàyò, owó máa kọ́kọ́ wà lẹ́yìn. Bó ní ayé tá wà ní ìsìn, àwọn èèyàn máa ń kọ́kọ́ fẹ́ yan owó. Ìyẹn àkọ́kọ́. Ẹ jẹ́ n sáré lọ sí orí àwọn ọmọ wa toró ṣe kókó. Ṣe rí
Àgbọn àwọn náà la fi bẹ̀rẹ̀ nìkan àní mọ́lọ́ṣà tọ́kùn bẹ́ẹ̀ ní
yíyan iṣẹ́, yíyan ṣẹ́rí. Láyé ìgbà kan, mo ní ẹnìkan tó jẹ́ kó sọ fún mi pé kánú òun ti field tóun fẹ́ lọ, kánáwọn ìyá òun bí òun ti ṣọ́ òun láti ilẹ̀, wọ́n á ti mọ nǹkan tí òun fẹ́ dà. Tẹ́ bá wo iléèwé àwọn ọmọ wa ń sìn, àwọn counselor míì tán ní ní school, wọ́n máa ń lọ ṣọ́ àwọn ọmọ yẹn bí wọ́n ṣe ń di báírò mú, àwọn nǹkan tí wọ́n ń ṣe, bọ́n ṣe ń bá àwọn ọ̀rẹ́ wọn sọ̀rọ̀, bí wọ́n àwọn nǹkan tó ń ṣe, wọ́n ti ń ṣọ́ wọn láti kékeré yẹn pé ọmọ yìí, nǹkan báyìí ló máa dà. Ó máa ń da ní ọ̀pọ̀lọpọ̀ gbà ká máa guide àwọn ọmọ wa, pé ká ṣọ́ wọn dáadáa. Tó bá yẹ pé ọmọ tó láì kó máa sọ̀rọ̀ ni, ó lè jẹ́ Ọláyínká Afọlábí ló fẹ́ dà lọ́la, ẹ mọ̀, ó lè jẹ́ Jọkẹ́ Adéjọkẹ́ Bákàrè ló fẹ́ dà.
Tó bá jẹ́ ọmọ tó ọmọ mi wà tó yẹ pé kíyẹ̀ tó sick, á ti máa ṣe ẹ mọ̀.
Tó láàánú, tó mọ̀ bó ṣe máa kí ẹ̀, ó lè jẹ́ nurse, ó lè di nurse lọ́la.
Àwọn ọmọ wa nígbà míì kẹ̀dẹ̀rẹ́, wọ́n lè decide pé mummy mi, nǹkan báyìí ni mo fẹ́ ṣe. Ẹ̀yin ẹ pè wọ́n jókòó, kí lórí tó fi fẹ́ di
Ìbéèrè àkọ́kọ́ ó ṣe pàtàkì.
Kí lórí tó fi fẹ́ di kinní yìí? Tẹ́yìn bá rí i pé lóòótọ́ ó ní àwọn genuine point, ẹ support ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá rí i pé nǹkan tó fẹ́, bóyá engineer ló fẹ́ dà, ẹ dẹ̀ ti mọ̀ wípé ó ní àwọn ìlera kankan, ẹ kúkú advice ẹ̀, ó ṣe má ṣe báyìí, torí pé iṣẹ́ ọmọ máa gbé engine ni.
Engineer tiẹ̀ pọ̀ oríṣiríṣi.
Náà mo kàn tẹ̀ fi ṣe example ni pé tẹ́ bá rí i pé ìwà tó ń wù, ìṣesí ẹ̀ nínú ilé, ó fẹ́ yàtọ̀ sí iṣẹ́ tó ń mú, irú ọmọ tó quiet, tó yẹ pé kì í sọ̀rọ̀, tó wá ní òun fẹ́ ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ máa ní Àbọ̀mọ tó dínú, ẹ máa ní iṣẹ́ ṣe.
Àbọ̀mọ tó dínú.
Ṣùgbọ́n àwọn ọmọ mi wà mà tó jẹ́ pé ẹ máa ṣọ́ wọn dáadáa. Mo ní ọmọ kan tó sọ fún mi pé òun fẹ́ ṣe law. Mo wá wò pé Kò dẹ̀ ń sọ̀rọ̀, very quiet.
Ó dẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa.
Mo wá wò pé Èmi wá mo wá wò pé ṣọ́mọ yìí lè ṣe law?
Bóyá tó bá wọ law school. Tó bá gain admission.
Ṣó lè ṣe law toró ó ti dákẹ́ jù bó ní ìgbà tí Ọlọ́run wá fún òbí yẹn ní àǹfààní, wọ́n wá mú ọmọ yẹn fún èdè pastor ní church. Ṣé àwọn nǹkan kan táwọn ọmọ máa ń ṣe yẹn náà, òbí gbúdọ̀ máa fàkíyèsí gbogbo nǹkan láti ilẹ̀. Màmá yẹn ló wá ń kọ program yẹn, ó wá jókòó sí ọmọ yẹn lọ́wọ́ ní kó ṣe pastor yẹn. Ó ní láti lọ bá àwọn pastors tó àwọn children pastor pé ẹ má jẹ́ kó ṣe, kò ń sọ̀rọ̀. Wọn ní ẹ jẹ́ ó ṣe, ẹ jẹ́ ká wò wò.
Ẹ jẹ́ ká wo ẹ máa ṣe.
Ìyá yẹn ló wá ń kọ program, ó ṣá ẹ̀rù ṣá ń bà á. Ìgbà tó fẹ́ kọ́ ọmọ yẹn nílé pé báyìí ló ṣe máa sọ, ní kọ́ máa worry, Ọlọ́run á lè ju òun. Nígbà tó ọmọ yẹn dẹ̀ gun orí òkè tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, nìyá yẹn ṣẹ̀ṣẹ̀ wò pé ah, law tó fẹ́ ṣe yẹn, máa support ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ rí ability yẹn. Ìgbà míì wà tó yẹ pé a lè káwọn ọmọ wa jáde, ẹ kàn fi wọ́n lẹ̀ kàn máa ṣeré, ẹ kàn guide wọn, ẹ máa wo.
Òbí mélòó ló ti ń kọ́ ọmọ jáde láyé tá a wà ní sí?
Ṣe nínú ètò fẹ́ fowó kún owó epo yìí.
Ẹ jẹ́ ìjẹ́ kan fi kún ná, wọn àfọwọ́kọ́, ẹ má dá lóhùn, àfọwọ́kọ́wọ́ epo.
Nínú èyí tó sọ pé tó bá máa di December, ọ̀pọ̀lọpọ̀ ló máa wà nínú ìṣẹ́. Ìlú wa, àmì ìlú wa ni òfin wa lọ́kàn balẹ̀. Láyé ìgbà yẹn, èmi mọ̀ dáadáa, bàbá tíṣà máa ń gbé ẹ jáde. Láyé ìgbà yẹn, wọ́n ń gbé wa jáde. Ìgbà holiday, à lọ sílé mi, à lọ
Kí tí ẹ ṣe lè a lè travel.
Ìsìn kò sí mọ́. Ẹwọ́ ọdún iléyá táwọn èèyàn máa ń ṣe tẹ́lẹ̀, gbogbo gáràjì ló máa, ibùdókọ̀ ó máa kún ní ìsìn.
Christmas gan, àwọn tó ń lọ fún Christmas jù gan sí Wọn ju bí àwọn ará ìlà oòrùn.
Kò pọ̀ mọ́. Even nígbà tó náà ìlú ò tí ì dá, àwọn Ìgbò ń lọ fún, wọ́n lọ fún Christmas. Nísì tọ́nà tiẹ̀ tí wá dá wọn tiẹ̀ ṣòpò lọ, torí owó tó máa tó bá tún dé ní January, wọ́n máa lówó wọn school. Ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká máa ṣọ́ àwọn ọmọ wa, ká kàn fi wọ́n sílẹ̀, ká máa wò wọ́n inú eré tí wọ́n ń ṣe, ẹ ṣọ́ wọn nínú bó ṣe ń sùn, ẹ ṣọ́ wọn nínú bó ṣe ń sọ̀rọ̀ sí, ẹ jẹ́ ká ṣọ́ wọn. Ìyẹn ni ó máa fi.
Ọmọ mi kẹrẹ, ó ló nífẹ̀ẹ́ sí kó máa múra, kó ṣe kékeré kan. Ẹ ti mọ̀ pé eléyìí o, ẹ bá gbà mí láyè kí n sọ òyìnbó yẹn, fashionistic.
Ọmọ mi kẹ̀dẹ̀ díẹ̀, tó bá fẹ́ kí ìyá ẹ̀ sùn, á kàn máa pẹ̀ tẹ̀ lẹ́yìn ni tó ti ń kọrin fún ẹ, ti mọ orin tó ń lọ.
Ló ń lọ, ó lè jẹ́ kinní kan lọ́la, ìyẹn náà pè ní má ṣe rí talent mọ́lẹ̀.
Èyí tó ṣe kókó ni pé Àbí èyí tó ṣe kókó ni pé ẹ jẹ́ ká ṣọ́ wọn. Tó bá wá ní "À, iṣẹ́ báyìí ló ń àwọn," ẹ pè wọ́n jókòó. Kí ni ìdí? Kí ló ń ẹ̀? Àwọn wo ló wò láwòkọ́ṣe tó fi rò wípé o fẹ́ ṣe iṣẹ́ yìí? Ṣóhun ẹ̀ látọkàn? Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n bá sọ fún wa, àárín nǹkan kan dì mú. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé owó ni wọ́n fi síwájú, ẹ bá wọn sọ̀rọ̀ dáadáa.
Wọ́n rojọ́ rojọ́ débi ọ̀rọ̀ pé ọ̀rọ̀ owó, owó dé, owó dé, owó dé, owó dé, kókó náà lówó, owó dé, owó dé onírin, owó náà ni.
Àbí?
Owó dé aláṣọ, owó náà owó dé olóúnjẹ, owó ni, owó ni kókó, owó ni.
Owó ní kókó bus stop gan.
Wọ́n ní lẹ́yìn owó, owó náà.
Wọ́n tún wá sọ gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ọ̀nà owó lágbà.
Owó lágbà. Ẹ pé owó ni kẹ̀kẹ́ Wọ́n ní owó ló ń dáhùn, owó ni ìdáhùn ohun gbogbo.
ìyìn rere.
Ṣùgbọ́n irọ́ ni o. Tówó bá ń dáhùn sí ohun gbogbo ni, ó ṣeé ṣe kó yẹ pé àwọn nǹkan tán kú, wọn ní bá má kú o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bá má kú. Tó bá fẹ́ sọ nípa owó, tó bá ní ẹgbẹ́ iye báyìí kalẹ̀, wọ́n á gbé kalẹ̀ ni. Ẹ̀ ń pàtàkì ń tà ń bára wa sọ, àwa òbí táwọn ọmọ la sọ yìí, wọ́n ní ká mójútó wọn, ká lè mọ nǹkan tí wọ́n yàn láàyò. Ẹ̀yin olùkọ́ náà, ẹ má sọ pé ẹ ọmọ ọlọ́mọ lè wá pàyà oníyàá.
A ti gbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà pé ẹni tí ó ṣe ìrànlọ́wọ́ fún Goodluck Ebele Jonathan, ó má pè, ó má tọ́jú ẹ̀. Ebele má pè ńgbà tó jẹ́ ààrẹ, ó má pè é. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bẹ́ẹ̀ ló yẹ pé lórílẹ̀‐èdè ilé ni wọ́n kàn ṣèrànlọ́wọ́ fún ọmọ tí ò tara wọn jáde. Ní wọ́n yẹn sọ kínní kan pé àtọmọ tó ti ara ẹ̀ jáde àti ọmọ tó jogún tó fẹnu bí, má yọ̀ kankan dànù. Tó bá ti súnmọ́ ẹ, ìwọ náà súnmọ́. Kò sẹ́sẹ̀ nu pé ọmọ mi lágbájá, ọmọ mi ń tàmẹ̀dù pé tó wọn sọ pé ìyá ọmọ mọ iye ọmọ tó bí. Owó yẹn kì í ṣe fún ẹni tí ó fi ìfẹ́ hàn sọmọ, torí ìyá ọmọ tó mọ iye ọmọ tó bí mi gan, ó bí mẹ́rin tó tọ́, ṣùgbọ́n kò ní nǹkan tó ń pè ní abiyamọ lára.
Ọlọ́run.
Àti bàbá àti ìyá wọn ni tó aládùúgbò làwọn ọmọ rí gẹ́gẹ́ bíi kíni.
Bí ìyá.
Ẹlòmíì ó fẹ́ràn step mother ẹ̀ ju ìyá ẹ̀ lọ àti lórílẹ̀‐èdè yìí.
Dáadáa.
Tó jẹ́ ká gbìyànjú pé nǹkan tọ́mọ wa bá fẹ́ ṣe career ẹlòmíì, career ẹlòmíì ni pé housewife ẹlòmíì yan career, ṣùgbọ́n tó bá jẹ́ housewife náà ẹ̀ tó tọ́ ni.
Láyé táwa.
Tó bá kò ṣẹ́rí housewife, ó lè wá nulẹ̀ kó máa pawó, ó lè wá nulẹ̀ kó máa pawó.
Torí èèyàn bá ṣí síbẹ̀.
Torí ẹ̀ bá ṣe, kò sí òkòwò téèyàn lè ṣe nínú ilé láì gba ṣọ́ọ̀bù.
Ìgbà tí fóònù tiẹ̀ ti dé, ọ̀pọ̀lọpọ̀ okòwò ló lè ṣe láì ní ọ́fíìsì.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n máa gbàgbé sanwó orí ẹ̀ o, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó, tax la fi ń gbéra. Ẹ gbìyànjú láti máa sanwó orí yín. Ẹ á ti sọ fún wa pé ká tọ́jú ọmọ wa, ká gáìdì wọn, ká tọ́ wọn sọ́nà, ká tọ́ ìṣiṣẹ́ wọn. Ṣẹ́ríṣẹ́ alága náà ó pawó jáwó. Èèyàn ló kú ṣe alága ọmọ Ọbásanjọ́ ńgbà tó Ọbásanjọ́ jẹ́ ààrẹ.
Àbí?
Èèyàn ló ṣe o. Wọ́n wá kí n bá gbé fáwọn àwọn ìyá mi, ìyá gbogbo kàkà kí Olódùmarè, gbogbo wọn bẹ́ẹ̀ kàkàkiri lọ́kọ̀ọ̀kan, àwọn náà gbìyànjú pọ̀rọ̀ alága. Èmi ò ń ṣe alága nígbà táwa ilé ìwé láti ṣe àṣà alága àjókòó mọ́, ṣùgbọ́n dájú pé ká ṣe atọ́kùn ètò, kì í ṣe comedian o, atọ́kùn ètò. Atọ́kùn yàtọ̀ sí comedian. Bí o ń ṣe adẹ́rìn pòṣónú, mò ń tọ́kùn ètò ni. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run fún wa ṣe. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé nǹkan táwọn ọmọ wa mọ̀ ń ṣe, ẹ jẹ́ kí a tọ́ wọn láti ṣe. Ẹ a má ní pé dandan dandan, how do you mean in my family, nínú ìdílé mi, a nírú ẹ̀ rí, ẹ nírú kí ni rí? Ah, gbogbo family wa báyìí, accountant ni wọ́n.
Gbogbo wọn ló kàwé.
No, accountant tẹ̀lé kàwé. Ó ṣàkántìn báyìí, mi ò rán ẹ lọ léèwé.
Imagine.
Ẹlòmíì máa ń sọ, òbí mi máa ń sọ, ṣé ọmọ tó yẹ pé irú èmi mo lè ka owó dáadáa, ṣùgbọ́n tẹ bá ní kí n máa ṣe ìṣirò yàtọ̀ sí ọ̀nà, tẹ bá ní kí n ní kan find a, ṣé mi mo sọ a nù ni? Tẹ ní kí n máa find a.
Ẹni tó kọ́ tó sọ ọ́nù kò ṣe lọ wá níbi tó fi sí.
Kì í ṣe pé kò dáa, ṣùgbọ́n náà fún oníkálukú ní ẹ̀bùn tiẹ̀.
Ẹ̀bùn, bẹ́ẹ̀
Bí mo lè ṣe wà, mo lè ka novel láti tí ọjọ́ bá kọjá 24 hours, kò ní mi lára tí mi ní sùn.
Orí ọ̀fẹ́ ni.
Kò dẹ̀ ní rẹ̀ mí.
Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀, ìwé kíkà kò tiẹ̀ fẹ́.
Kò ní lára.
Bẹ́ẹ̀ náà ni kíkọ. Ẹlòmíì ò láì kó máa kọ̀ọ̀kan, ṣùgbọ́n tẹ bá tó bá ń sọ̀rọ̀ ẹ̀ láìkẹ́ ẹ̀, ẹ̀bùn ní. Ẹlòmíì ó lè fẹ́ múra gẹ́gẹ́ bá Adéjọkẹ́ ṣe sọ, kó kún gbogbo ẹ̀ kó ṣe é. Ẹlòmíì lè má láìkẹ́.
Má like ẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ̀bùn, talent tọ́lọ́run fún oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èyí tó ṣe kókó ni wípé ẹ má jẹ́ ká fowó ṣáájú nínú gbogbo ohun tá a bá ń ṣe.
Ẹ má jẹ́ ká fowó ṣáájú
Ṣẹ́rí, tá a bá ti kọ́kọ́ fi ẹ̀mí sí i, tá a fi passion sí i, tá a fọkàn sí i, owó máa tẹ̀lé.
Tá a fọkàn sí i. Owó á jáde, bẹ́ẹ̀ ni.
Ṣé wá rí, Yorùbá tún sọ pé ẹ má bínú ẹ̀yin ìyá wa, bàbá wa, pàpọ̀ òwe ọmọdé ni wá, wọ́n ní à ń wówó lọ, àpàdé iyì lọ́nà.
Tẹ bá rówó ọ̀hún tán.
Tá bá rówó ọ̀hún tán, kí la fẹ́ fi ṣe? Iyì ni. Ọ̀pọ̀lọpọ̀ gbà ló jẹ́ pé tẹ bá fara síṣẹ́, iyì tẹ máa ní ní ibi iṣẹ́ yẹn ó máa ń ju owó lọ ńgbà míì. Bẹ́ẹ̀ ni.
Ẹ àní rí bí àìlọ lórí ètò Ká Sálàyé lónìí yìí, àti ṣàlàyé fún wa gbogbo ẹ̀yin òbí pátápátá, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. A lè tún sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Ayúbà wa bá ó ti ní kẹ́ fọkànbalẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀kúnwó Owó jálá, wípé kí ìjọba, àwọn aṣojú ìjọba kan lọ takùrọ̀sọ fèrè tí àwọn IMF fún sí wọn nú tán wá ń fún kán gbé mì, kí ìjọba padà wá bá àwa títí wa, ká sọ lédè tó máa fi yéra wa títí ọjọ́ Monday tá a máa fi pàdé lórí ètò wa lónìí.
Kò sí o. Tán fún jáde.
Ẹ̀ Ká Sálàyé náà ni kò yí padà. Ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá, ìyẹn Facebook ni o, Instagram o, YouTube o, Twitter, Ẹ darapọ̀ mọ́ wa ń bẹ̀ Pinchat àbí ẹ darapọ̀ mọ́ wa, ẹ rí wa kétékété báyìí. Ṣé ẹ rí pé àwòrán tiwa nílé iṣẹ́ wa kétékété báyìí ló hàn? Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, pàápàá jùlọ ẹ̀yin ilé ìjọsìn, ẹ fẹ́ ṣe àjọ̀dún, Christmas carol special program, ẹ kàn sí wa nílé iṣẹ́ Kaftan TV lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọdún tí ń bọ̀, hampers, ẹ̀yin tẹ́ ń ta hampers, tẹ́ fẹ́ gbé hampers fáwọn èèyàn, ẹ kàn sí wa, àbá ń polongo ẹ̀ fáwọn èèyàn pé nǹkan báyìí ni ẹ̀ ń tà àbí nǹkan báyìí lẹ́yìn ṣe lẹ́yìn láàyò. Títí ọjọ́ Ajé tẹ́ máa bá mi pàdé pẹ̀lú àwọn mẹ̀wàá mi, mo sọ yìí pé ire o, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.